Hello, good morning, good afternoon, good evening. This morning, I'm going to be speaking in Yoruba as led by the Creator. Ní àárọ̀ yìí, a rán mi sí gbogbo wa ní èdè Yorùbá. Ẹ gbà mí bí n bá ṣe lè sọ Yorùbá yẹn, tí ò bá dán mọ́rán, ẹ jọ̀ọ́ ẹ gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi láàárọ̀ yìí bí ìbéèrè bí ìbéèrè ni. Ta ló lè gbèjà Ọlọ́run? Ẹlẹ́dàá wa ó ní kí n béèrè lọ́wọ́ gbogbo wa pé ta ló lè gbèjà èmi Ọlọ́run? Ó ní kí ló wá dé tá a sọ ìfẹ́ nù? Ó ní kí ló wá dé tá a rorò? Kí ló wá dé tá à ń tẹ̀lẹ̀, tá à ń ṣe bí pé àwa ní Ọlọ́run? Ó ní kí n sọ fún gbogbo wa pé ká fẹ́ràn ara wa, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run, èyí ni òfin Ọlọ́run. Ó ní ká fi ìtàn sísọ sílẹ̀. Gbogbo ìtàn Bíbélì tí gbogbo wa ń sọ wọn yẹn, ó ní kí n sọ fún wa pé ẹ fi ìtàn sísọ sílẹ̀, ẹ fi ìtàn sísọ sílẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí àwòrán mi ti, gẹ́gẹ́ bí gbogbo yín ti jẹ́ àwòrán mi. Ìkọ̀ọ̀kan nínú yín bẹ́ẹ̀ ṣe jẹ́ àwòrán mi. Bẹ́ẹ̀ bá ti ń wo obìnrin yẹn, bẹ́ẹ̀ bá ti ń wo ọkùnrin yẹn, bẹ́ẹ̀ bá ti ń wo ọmọdé yẹn, bẹ́ẹ̀ bá ti ń wo àgbà yẹn, bẹ́ẹ̀ bá ti ń wo arúgbó yẹn, tẹ́ bá ti ń wo ẹni tó ní disability yẹn, èmi Olúwa lẹ̀ ń wò. Nítorí náà, ẹ fi ìtàn sísọ sílẹ̀, ẹ má ṣe gbèjà òun Ọlọ́run. Ó ní kí ẹnikẹ́ni nínú wa kó má ṣe gbèjà òun Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ara yín, ẹ bẹ̀rẹ̀ sí ní rí mi nínú àwòrán ẹnì kejì yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní tọ ìfẹ́, kẹ́ bẹ̀rẹ̀ sí ní rìn nínú ìfẹ́, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bára yín lò pẹ̀lú ìfẹ́. Àlàáfíà fún gbogbo wa.